Need y'all to help me sing. God is able to do just what he said he would do. He's gonna fulfill every promise. Yeah. Don't give up on God. Tell somebody, 'cause he won't give up on you. He's able. Woo! I believe it tonight. Yeah. He's able. Somebody shout tonight. He's able. Hallelujah. We're going up. God is able to just what he said. He's gonna
Shout hallelujah! Pàtẹ́wọ́ tó dára fún Jésù, pàtẹ́wọ́ tó dára fún Jésù, pàtẹ́wọ́ tó dára fún Jésù.
Very good clapping
Mo fẹ́ ká gba àdúrà yìí.
I want us to pray this prayer.
Ti fẹ́ kó gbà á pẹ̀lú ìtara.
And I want you to pray it with zeal.
Gbogbo agbára, sọ bẹ́ẹ̀.
Every power.
Ẹ sọ dáadáa.
Louder.
Gbogbo agbára tó ń gbógun ti àkókò mi.
Every power that is waging war against my time.
Hallelujah.
Hallelujah. Come again Spread your two hands to the Lord.
Tẹ ọwọ́ ẹ méjèèjì sókè sí Ọlọ́run. Tó bá wù ẹ́, o lè má jẹ́ kó ká ẹ lára o.
You may not pray it if you like, but I will appeal to you to pray.
Ṣùgbọ́n màá rọ̀ ọ́ láti gbà á. Gbogbo agbára.
Every power.
Ẹ pariwo dáadáa.
Shout. Every power.
Gbogbo agbára tó ń gbógun ti àkókò ìṣerere mi.
Every power waging war to the time of my progress.
Láti òní lọ.
As from today.
Ní orúkọ Jésù Kristi.
In the name of Jesus Christ.
Ó yẹ máa di òkú, gbàdúrà. À ò bá ké pe Ọlọ́run ní àṣálẹ̀ yìí.
You better cry to God tonight.
Gbogbo ẹ̀yin agbára èyí tó ń gbógun ti àkókò ìṣerere mi.
All the power waging war against the time of my progress.
Láti òní lọ.
From today.
Ó yẹ máa dòkú.
Turn dead.
Ó yẹ máa dòkú.
Be dead.
Ó yẹ máa dòkú.
Die.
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 Gbogbo agbára èyí tó ń gbógun ti àkókò ìṣerere mi.
Every power waging war against my time of progress.
Ó yẹ lórúkọ Jésù.
In the name of Jesus.
Ó yẹ máa dòkú.
Die.
Ó yẹ máa dòkú.
Die.
Ó yẹ máa dòkú.
Die.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbogbo agbára.
Every power.
Gbogbo agbára.
Every power.
Gbogbo agbára.
Every power.
Tó ń gbógun ti àkókò ìṣerere mi.
Waging war against my success.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ó yẹ máa dòkú.
Die.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ìwé mímọ́ sọ wípé a ti fún wa ní orúkọ tí ó ga ju gbogbo orúkọ lọ.
The Bible tells us we have been given a name that is above every other name.
For every man, there is a set time.
Fún gbogbo ènìyàn ló ní àkókò.
For everything that God has created, there is a set time.
Fún gbogbo ohun tí Ọlọ́run dá, àkókò tí a yàn wà.
For every individual, there is a set time.
Fún gbogbo olóríjú ọ̀kan ló ní àkókò kan.
Ìyàtọ̀ tó wà láàrin ẹ̀ ni wípé àwọn agbára kan fi àkókò àwọn kan ṣòfò.
The difference in it is this. There are some power that is wasting people's time.
Àwọn kan sì rí oore ọ̀fẹ́ àkókò wọn.
And some people have the grace of their time.
Mo fẹ́ kó o gbàdúrà yẹn fún àwọn ọmọ rẹ.
I want you to pray it over your look at your problem.
Wàá dárúkọ àwọn ọmọ ẹ ní kọ̀ọ̀kan.
You will mention your children one after the other.
Wàá sọ̀rọ̀ àṣẹ bí òbí.
You will say the word as you pray.
Gbogbo agbára tó fẹ́ fi àkókò àwọn ọmọ mi ṣòfò.
Every power I want to waste the time of my children.
Láti àkókò yìí lọ.
As from today.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ẹ máa dòkú, ó yẹ gbàdúrà.
Pray.
Ah, lift up your voice unto God.
Ẹ gbé ohùn yín sókè sí Olúwa.
Lift up your voice unto God.
Ẹ gbé ohùn yín sókè sí Olúwa.
Aha! Gbogbo ẹ̀yin agbára.
Ó ye power.
Gbogbo ẹ̀yin ìṣẹ̀dá.
Ó ye
Gbogbo ẹ̀yin agbára.
Ó ye power.
Tẹ́ ẹ fẹ́ fi àkókò mi ṣòfò.
That want to waste my time.
Tẹ́ ẹ fẹ́ fi àkókò àwọn ọmọ mi ṣòfò.
That want to waste the time of my children.
Ee, lórúkọ Jésù.
In the name of Jesus.
Ó yẹ máa dòkú.
Die.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ó yẹ máa dòkú.
Die.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ó yẹ máa dòkú.
Die.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Ó yẹ máa dòkú.
Die.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Gbàdúrà.
Pray.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
It is not new in the world
Kì í ṣe nǹkan tuntun ní abẹ́ ọ̀run
that some people's set time didn't meet them alive.
pé àkókò àwọn kan kò bá wọn láyé.
When people begin to celebrate you when you are no longer there,
Nígbà tí Àwọn ènìyàn ń ṣe àjọyọ̀ rẹ nígbà tó ò sí ńbẹ̀.
Nígbà tí Awólọ́wọ̀ kú, wọ́n ní is the best president Nigeria ever never had.
When Bàbá Awólọ́wọ̀ died, wọ́n ní òun ni ààrẹ tó dára jù tí Nàìjíríà ò ní.
When people begin to sing your praises when you are no longer there,
Nígbà tí àwọn ènìyàn yí ṣe nígbà tí ènìyàn ò sí ńbẹ̀.
your set time has eluded you.
Àkókò rẹ ti gbé ó ti fọ́ ru.
Wàá wá lo ọ̀rọ̀ àṣẹ báyìí.
You will now use the word of command.
Wàá pa àṣẹ bí ọmọ Ọlọ́run.
You will decree as a child of God.
Wàá ní mo sọ pẹ̀lú agbára Kristi.
You will say, "I said it by the power of Jesus Christ.
Àkókò mi yóò bá mi lórí ilẹ̀ alààyè.
My time will meet me on the land of the living."
Ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀, ó sọ bẹ́ẹ̀.
Say it, say it, say it.
Ó yá, sọ ọ́ di àdúrà.
Turn into prayer.
Begin to utter that word.
Máa sọ ọ̀rọ̀ náà.
Begin to utter that word.
Máa sọ ọ̀rọ̀ náà.
Begin to utter that word.
Máa sọ ọ̀rọ̀ náà.
Àkókò mi yóò bá mi lórí ilẹ̀ alààyè.
My time will meet me on the land of the living.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Ó yá, sọ ọ̀rọ̀ jáde.
Say it out.
Ó yá, sọ ọ̀rọ̀ jáde.
Say it out.
Ó yá, sọ ọ̀rọ̀ jáde.
Say it out.
Sọ ọ̀rọ̀ jáde.
Say it out.
Ké pe Ọlọ́run.
Cry to God.
Ké pe Ọlọ́run.
Cry to God.
Ké pe Ọlọ́run.
Cry to God.
Àkókò mi yóò bá mi lórí ilẹ̀ alààyè.
My time will meet me on the land of the living.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Jésù Olúwa wa.
Jesus' name our Lord.
Lord God, you are the Most High. You are the one who controls time. Every of your creature obeys you. Thank you for what you have done in the past few days. And thank you for what you will do again tonight. We decree from this moment, everybody that is under my voice today, you will not become dead when it's time to celebrate you.
Amen.
Every soul that is hearing my voice, I speak in the name that is above every other name. Your set time will meet you alive.
Amen.
In the name of Jesus.
Amen.
Pàtẹ́wọ́ tó dára fún Jésù.
Put your hand together for the Lord Jesus.
Hallelujah.
Hallelujah.
Let's have a seat. Psalm 102.
Ẹ jẹ́ kí a jókòó Sáàmù 102.
Honestly, I am convinced within me
Dájúdájú mo ní ìdánilójú nínú ọkàn mi
that things has changed for the best.
pé ohun ti yí padà sí rere.
I have seen people's life that has been touched by God.
Mo ti rí ìgbé ayé àwọn ènìyàn tí ó ń yí padà pẹ̀lú Ọlọ́run.
And I am waiting to see the manifestations.
Mo sì ń rí ìfarahàn rẹ̀.
When we will begin to rejoice with people in 2021,
Nígbà tí ó máa bá àwọn ènìyàn ṣe àjọyọ̀ ní ọdún 2020, ó wà ńbẹ̀ pẹ̀lú àwọn ẹbí rẹ.
we will rejoice with your family. I say we will rejoice with your family.
A ó bá ẹbí rẹ yọ̀.
Thou shalt arise and have mercy upon Zion.
Ìwọ yóò dìde. Ó sì ṣàánú fún Síónì.
For the time to favor her.
Nítorí ìgbà tí ṣojú rere sí i.
Yea, the set time is come.
Nítòótọ́ àkókò náà dé.
The Almighty God is saying to someone here
Ọlọ́run Olódùmarè ń sọ fún ẹnìkan níbí yìí
that your own set time has come.
pé àkókò tí a yàn fún ọ ó ti dé.
The time for you to receive divine favor has come.
Àkókò fún ọ láti gba ojú rere àtòkè ti dé.
The time when situations will change for you has come.
Àkókò tí ó yí ìgbà rẹ padà ti dé.
The time when every of God creation will obey you has come.
Àkókò tí gbogbo tí Ọlọ́run dá yóò bọ̀wọ̀ fún ti dé.
And so shall it be in the name of Jesus.
Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù.
You know, before that kind of statement will come from the Lord,
Kí ó tó di pé irú gbólóhùn bẹ́ẹ̀ yóò ti ọ̀dọ̀ Ọlọ́run sọ̀kalẹ̀.
the person that God is referring to,
Ẹni tí Ọlọ́run ń bá wí.
the person that that message is going to, must have been operating under closed heaven.
Ẹni tí ọ̀rọ̀ náà ń gbọ́ sí ọ̀dọ̀ rẹ̀. Ó gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó wà lábẹ́ ọ̀run títì.
That person must have been suffering.
Irú ẹni bẹ́ẹ̀ ti gbọ́dọ̀ máa jẹ ìyà.
That person must have been denied so many things.
Irú ẹni bẹ́ẹ̀ ni a ti lè fi ohun púpọ̀ sẹ́.
The Bible tells us in Psalm 30 verse 5 that weeping may endure for a night.
Bíbélì sọ fún wa nínú ìwé orin Dáfídì orí 30 ẹsẹ̀ 5. Ó ní ẹkún lè pẹ́ di alẹ́.
That weeping may endure for a night.
Ó ní ẹkún lè pẹ́ di alẹ́.
If you can say amen this evening, 2021 is your time of joy.
Bí o bá lè sọ wípé àmín ní àṣálẹ́ yìí. Ní ọdún 2021 ní àkókò ayọ̀ rẹ.
I say 2021 is your time of joy.
Àkókò ayọ̀ rẹ ní ọdún 2021.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
I have so much respect for word.
Mo ní ìbọ̀wọ̀ ńlá fún ọ̀rọ̀.
One of the most powerful tools to use in the world today is the word.
Ọ̀kan nínú àwọn olè tó lágbára nínú ayé lónìí ni ọ̀rọ̀.
One of the things That the traditional men and traditional rulers use to deceive us is the word.
Ọ̀kan nínú àwọn tí àwọn àgbà máa ń lò ó ní ọ̀rọ̀.
They know how to put words together.
Wọ́n mọ bí a ṣe ń so ọ̀rọ̀ pọ̀.
And when they begin to put it together, you are already afraid.
Nígbà tí wọ́n sì ń sọ́pọ̀, ẹ̀rù ó ti máa bá ènìyàn.
And let me tell you, even if a man dies, his word don't die.
Ṣùgbọ́n bí ènìyàn tilẹ̀ kú, ọ̀rọ̀ rẹ̀ kì í kú.
So the word we are speaking into the air now,
Ọ̀rọ̀ tí a ń sọ sínú afẹ́fẹ́ báyìí
it will go ahead of us in 2021.
yóò lọ ṣáájú wa nínú ọdún 2021.
I speak again by faith.
Mo sọ ọ́ lẹ́ẹ̀kan sí nípa ìgbàgbọ́.
2021 is your year of joy.
Ọdún 2021 jẹ́ ọdún ayọ̀ rẹ.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
People of God, God knows that you have gone through a lot.
Ẹ̀yin ènìyàn Ọlọ́run, Ọlọ́run mọ̀ wípé ó ti la ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá.
He knows that you have been through all so many things.
Ó ti mọ̀ wípé ó ti gba lára ọ̀pọ̀lọpọ̀ nǹkan kọjá.
And that is why He has decided that your time to be favored has come.
Ìdí nìyí tí ó fi pinnu ní àkókò láti ṣe ojú rere sí ọ ti dé.
Your time to receive divine favor has come.
Àkókò láti gba ojú rere àtòkè ti dé.
In 2 Corinthians chapter 1,
Nínú ìwé Kọ́ríńtì kejì orí ìkíní,
if you read verse 20,
tí a bá ka ẹsẹ̀ 20 rẹ̀,
the Bible tells us that the word of God, they are yea and amen.
Ọ̀rọ̀ Bíbélì sọ fún wa wípé ọ̀rọ̀ Ọlọ́run jẹ́ àmín.
Yesterday I was just asking God, when exactly did you even give me this theme?
Wọ́n bẹ̀rẹ̀ sí ní bi Ọlọ́run pé, Ọlọ́run, ní ìgbà wo gan ni ó máa fún mi ní àwọn nǹkan yìí?
When exactly did you give me this theme for this conference?
Nígbà wo gan ló fún mi ní àkórí yìí?
Because when he was giving me, it just came.
Nígbà tí wọ́n fún wọn, ó kàn ṣàdédé wá ní.
But when I began to look at it myself, I see that this is divine.
Nígbà tí wọ́n wá ń wò ó, wọ́n rí wípé ohun àtòkè lélẹ́yìí.
As you cross over on the 31st of December, you are crossing over to a time of favor.
Bí o ṣe ń kọjá láti ta 31 sínú Ó la àlà kọjá sínú àkókò ojú rere.
You are crossing over to a time of joy.
Ó lọ sí inú ayọ̀.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
At every man's life, there is a time that you are useless.
Ní àkókò fún ẹnì kọ̀ọ̀kan, ó ní àkókò tí a ti fi hàn.
There is a time that is like you are not being in operation at all.
Àwọn àkókò kan bẹ tí ò sí nínú ìṣe.
In Deuteronomy chapter 1 verse 6,
Nínú Ìdítanórómì orí kìíní ẹsẹ̀ kẹfà, Ọlọ́run sọ fún Mósè.
God told Moses, He said, "See, you have dwelt too long in this land.
Ó ní ẹ ti pẹ́ tó ní orí òkè yìí.
It is time for you to take a step ahead."
Àkókò nìyí fún láti gbé ìgbésẹ̀ síwájú.
God knows what you are going through.
Ọlọ́run mọ ohun tí ò ń là kọjá.
Don't deceive yourself.
Má tan ara rẹ.
He is your creator.
Ó jẹ́ ẹlẹ́dàá rẹ.
He is the one who made you.
Ó ní ẹni tí ó dá ọ.
He sees you.
Ó mọ̀ ọ́.
He knows you.
Ó mọ̀ ọ́.
He sees your tribulation.
Ó mọ ìlàkọjá rẹ.
But because he has sent a message to you in 2021, your own set time will come.
Torí wípé ó ti rán ọ̀rọ̀ sí ọ. Ní ọdún 2021, àkókò rẹ yóò dé.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
I want to quickly speak on things that will hinder you.
Wọ́n fẹ́ sọ̀rọ̀ lórí àwọn nǹkan tí ó lè dí wa lọ́wọ́.
The things that can terminate the plan of God for a man's life.
Ohun tí ó lè ba èrò Ọlọ́run fún ayé ènìyàn jẹ́.
Things that can make things change that the set time will not come.
Ohun tí ó lè mú kí àwọn nǹkan kó yí padà kí àkókò náà kí ó má dé.
Don't forget that God controls everything.
Ọlọ́run ni ó ń ṣe adarí ohun gbogbo.
Let me tell you one big secret today.
Ẹ jẹ́ kí a sọ àṣírí kan fún yín lónìí.
Kò sí nǹkan kan tí Ọlọ́run dá
There is nothing God created
tàbí ohun tí ènìyàn dá nínú ohun tí Ọlọ́run dá
that man made out of what God created
tí kò kí ń bọ̀wọ̀ fún Ọlọ́run.
that never honor God.
Kò sí sà.
Not no one.
Kò sí nǹkan kan tí Ọlọ́run dá
There is nothing God created that never heard the voice of God.
tí ò kí ń gbọ́ ohùn Ọlọ́run. Jésù sọ fún àwọn ènìyàn.
Jesus told the crowd.
Ó ní tẹ́ ẹ bá ní káwọn ènìyàn yìí má sọ̀rọ̀ mọ́.
He said if you ask the crowd to stop praising.
Eh? Ó ní tẹ́ ẹ bá ní káwọn èèyàn má yin òun mọ́.
If you say people should not praise him, what did he say will praise him?
Kí ló sọ pé kí ló máa yin òun? Ó ní òkúta á dìde á bẹ̀rẹ̀ sí ní fògo.
He said the stone will rise up and praise him.
So everything that God has made, everything that man has made from what God has made,
Ohun gbogbo tí Ọlọ́run dá, ohun tí ènìyàn ṣe láti inú ohun tí Ọlọ́run dá, wọ́n bọ̀wọ̀ fún ẹlẹ́dàá.
they respect the Creator. They respect the Almighty.
Wọ́n bọ̀wọ̀ fún Olódùmarè.
No wonder in Joshua chapter 10,
Kò yani lẹ́nu nínú ìwé Joshua orí ìkẹwàá,
when the battle Was becoming hot for the Israelites.
Nígbà tí ogun náà ń gbóná fún àwọn ọmọ Ísírẹ́lì.
And God knows that if the night will cross over,
Ó sì mọ̀ wípé bí alẹ́ yìí bá bí ogun yìí bá di alẹ́,
the set time for their victory will pass over.
àkókò fún ìṣẹ́gun wọn yóò lù làwọn kọjá.
But because that was the set time,
Torí wípé àkókò tí a yàn ní.
the Bible tells us that Joshua commanded that the sun will stand still.
Bíbélì sọ fún wa pé Jóṣúà pàṣẹ pé kí oòrùn kó dúró jẹ́.
And the sun obeyed Joshua.
Oòrùn sì gbọ́ ti Joshua.
In 2021, the sun will obey you.
Ní ọdún twenty twenty one oòrùn yóò gbọ́ tiẹ̀.
Ẹ ṣe àmín yẹn dáradára.
Louder amen.
Nínú ọdún 2021, oòrùn yóò gbọ́ tiẹ̀.
In year 2021, sun will hear you.
Òṣùpá yóò gbọ́ tiẹ̀.
Moon will hear you.
Afẹ́fẹ́ yóò gbọ́ tiẹ̀. In the name of Jesus.
Wind will obey you. Ní orúkọ Jésù.
I was with one of our fathers in the Lord.
Wọ́n wà pẹ̀lú àwọn bàbá wa nínú Olúwa kan.
And I told him I had a challenge.
Wọ́n sọ fún wọn, wọ́n ní ìpèníjà.
And I discovered that this thing is an attack.
Wọ́n sì rí nǹkan yìí ó jẹ́ ìdojúkọ.
And I need prayers.
Wọ́n sì nílò àdúrà.
He said, "Have you prayed?"
Ǹjẹ́ ẹ ti gbàdúrà?
I said, "I have prayed and prayed and prayed."
Mo ti gbàdúrà, mo ti tún àdúrà gbà.
He said, "What are the prayer points you are praying?"
Kí ni àwọn kókó àdúrà rẹ̀?
I said, "I pray that God should deliver me.
Pé kí Ọlọ́run kó tú mi sílẹ̀.
I pray that God should set me free.
Kí Olúwa kó tú mi sílẹ̀.
I pray that God should break this yoke."
Kí Olúwa kó fún mi ní ìyọ̀dá.
I said so many prayer points.
Mo sọ onírúurú àwọn kókó àdúrà.
He looked at me.
Wọ́n wò wọ́n.
He said, "I will give you one prayer point.
Màá fún ọ ní kókó àdúrà kan.
And you will go and pray.
Ó sì lọ gbàdúrà lé.
You will ask God and tell God that whosoever is attacking you,
Ó sọ fún Ọlọ́run. Kó o sọ fún Ọlọ́run pé ẹnikẹ́ni tó ń dojú ìjà kọ,
kí afẹ́fẹ́ kó kọ ohùn ẹ̀, kí oòrùn kó kọ ohùn ẹ̀, kí òṣùpá kó kọ ohùn ẹ̀, gbogbo tí Ọlọ́run dá kó kọ ohùn ẹ̀.
let the wind reject his voice. The sun to reject his voice. The moon to reject his voice. Everything God here to created to disobey him.
Mo dẹ̀ dúró, mo wo ẹni yẹn báyìí.
He stood up and behold the Dìde ní orí ẹsẹ̀ rẹ.
Rise up on your feet. Gbogbo ẹni tó ní àkókò ìṣerere rẹ ò ní dé.
Anyone that said your time will not come,
Kí afẹ́fẹ́ kó bẹ̀rẹ̀ sí ní kọ ohùn ẹ̀.
let the wind begin to disobey him.
Kí oòrùn kó bẹ̀rẹ̀ sí ní kọ ohùn ẹ̀.
The sun to disobey his voice.
Kí òṣùpá kó bẹ̀rẹ̀ sí ní kọ ohùn ẹ̀.
The moon to disobey his voice.
Gbogbo tí Ọlọ́run dá kó máa kọ ohùn ẹ̀.
Everything God created to disobey his voice.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Take your seat. Everything, everything that God has made,
Ẹ jẹ́ kí a jókòó. Ohun gbogbo tí Ọlọ́run dá, wọ́n máa ń gbọ́ ti Olúwa.
they obey God. Don't be tempted to think they obey you.
Ẹ má jẹ́ kí a rò wípé ẹ̀yin ni wọ́n ń gbọ́ tiẹ̀.
They don't obey you.
Wọn ò gbọ́ tiyín.
They are obeying God.
Ọlọ́run ni wọ́n ń gbọ́ tiẹ̀.
Gbogbo ohun tí Ọlọ́run dá, kì í ṣe tiẹ̀ ló ń gbọ́.
Everything God created, it is not your voice that they obey, but they obey God.
Ọlọ́run ni wọ́n ń gbọ́. Abájọ nígbà tí kẹ́tẹ́kẹ́tẹ́ yẹn ń lọ, tí olúwa ẹ̀ bẹ̀rẹ̀ sí ní nà án,
No wonder when the ass was going, and the owner was begin to beat him and begin to strike him, begin to strike him.
Kẹ́tẹ́kẹ́tẹ́ sọ fún wípé, mi ò lè gbọ́ tiẹ̀.
That ass I can't hear your own.
Tí Ọlọ́run ni mo fẹ́ gbọ́.
I will obey that of God.
Ṣùgbọ́n oore ọ̀fẹ́ tó ní ni wípé tí wọ́n bá lè gbọ́ ohùn Ọlọ́run, torí pé ìwọ jẹ́ ọmọ Ọlọ́run, ó ti di dandan kí wọ́n gbọ́ ohùn ẹ̀.
But the grace that you have is this. If you can hear the voice of God, because you are child of God, compulsorily they must obey your voice.
In 2021, every of God creation, they will obey you in the name of Jesus.
Nínú ọdún 2021, gbogbo tí Ọlọ́run dá, wọ́n gbọ́ tiẹ̀ ní orúkọ Jésù.
I want to mention few things
Wọ́n fẹ́ sọ àwọn nǹkan díẹ̀
that will hinder the purpose of God from coming to pass.
tó lè dí pàtàkì Ọlọ́run sínú ayé ènìyàn lọ́wọ́.
Number one, disobedience to God.
Ohun àkọ́kọ́, àìgbọràn sí Ọlọ́run.
Kò sí ní téèyàn lè fi ṣe sà.
There is nothing more can do about it.
If you disobey God, He won't like you.
Tí o bá ṣe àìgbọràn sí Ọlọ́run,
If you disobey God, you won't meet that set time.
tí o bá ṣe àìgbọràn sí Ọlọ́run, o ò ní bá àkókò náà pàdé.
If you disobey God, situation will not favor you.
Tí o bá ṣe òdì sí Ọlọ́run, àsìkò kò ní lè ṣe tirẹ̀ fún ọ.
If you read the Bible very well,
Tí o bá ka Bíbélì dáadáa,
everything is allocated to a set time.
ohun gbogbo ní àkókò wà fún.
Everything.
Ohun gbogbo.
God told his prophet.
Ọlọ́run sọ fún wòlíì rẹ̀.
He told him, Elijah, go and sit down under that Tree.
Ó sọ fún Èlíṣà, Lọ jókòó ní abẹ́ igi nì.
I have commanded the raven
Mo ti sọ fún ìwò kó mú oúnjẹ wá fún ọ.
to bring you food. If he sat somewhere else, he won't eat that food.
Tí ó bá jókòó níbòmíràn, kò ní rí i.
Because the bird will come there
Nítorí pé ẹyẹ náà yóò wá ibẹ̀.
and will look for him and he will go back.
Yóò sì máa wá kiri. Yóò sì padà.
But that set time has expired.
Àkókò náà ti kọjá nìyẹn.
The Almighty God will speak in your favor.
Ọlọ́run Olódùmarè yóò sọ ti ojú rere rẹ.
Ready to obey God.
Ṣetán láti gbọ́ràn sí Ọlọ́run.
See, be ready to obey God.
Ṣetán láti gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu.
One of the tools the devil uses against us
Ọ̀kan nínú àwọn èròjà irinṣẹ́ Sátánì,
is to make us disobey God.
òun náà ní láti mú wa ṣe àìgbọràn sí Ọlọ́run.
What did the devil do to Adam and Eve? What did the devil do to Adam and Eve?
Kí ni èṣù lò fún Ádámù àti Éfù?
He made them disobey God.
Ó mú kí wọ́n ṣe àìgbọràn sí Ọlọ́run.
And they were pushed out of the presence of God.
A sì lé wọn jáde níwájú Ọlọ́run.
So if there's anything you must note as you go into 2021, be obedient to God.
Tó bá ní ohun kan tí o gbọ́dọ̀ kíyèsí bí o ṣe ń lọ ní ọdún twenty twenty one jẹ́ ẹni tó ń gbọ́ràn sí Ọlọ́run.
Be obedient to God.
Jẹ́ agbọ́ràn sí Ọlọ́run.
In 1 Samuel chapter 15, of course, we know the story very well.
Nínú ìwé Samuel kìíní orí 15, gbogbo wa la mọ ìtàn náà dáadáa.
Saul went against the rule of God.
Sọ́ọ̀lù ó tàpá sí òfin Ọlọ́run.
Ọ̀tọ̀ ni ohun tọ́lọ́run ní kó ṣe.
God asked him to do a different thing.
Ọ̀tọ̀ ni ohun tó ṣe.
He did another thing.
Ṣùgbọ́n ní verse 24, nígbà tí Sọ́ọ̀lù máa sọ̀rọ̀, ó ní, "Olúwa, mo ti rí àṣìṣe mi.
Ní ẹsẹ̀ 24, when Saul wanted to talk, he said, "I have observed my mistake because I rejected your voice.
Nítorí pé mo kọ ohùn rẹ. Mo sì gbọ́ ohùn àwọn ènìyàn."
I heard the voice of men."
That was why he missed it.
Ìdí nìyẹn tí ó fi ṣì í.
So don't listen to the voice of men.
Má ṣe gbọ́ ohùn àwọn ènìyàn.
Listen to the voice of God.
Gbọ́ ohùn Ọlọ́run.
Whatever God tells you, please do.
Ohunkóhun tí Ọlọ́run bá sọ fún ọ, ó ní kí o ṣe.
Number two thing.
Ohun kejì.
Another thing that is making us to miss our set time.
Ohun mìíràn tí ó mú wa tà sí àkókò Ọlọ́run.
Anytime you commit a sexual sin,
Ìgbà tí a bá ti dẹ́ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ìbálòpọ̀.
any sexual sin, anytime you commit it, you are shifting your set time away from you.
Ìgbàkúùgbà tó bá ti dẹ́ṣẹ̀ ìbálòpọ̀, ó máa ń mú kí àkókò wa kí ó jìnnà lọ́dọ̀ wa.
God has destined Joseph to be great.
Ọlọ́run ti yan Joseph láti di ńlá.
Joseph had seen greatness.
Ó ti rí ìsọdi ńlá rẹ̀.
He had dreamt of greatness.
Ó ti rí ìsọdi ńlá yẹn.
But Potiphar's wife came to take away that glorious thing from him.
Ṣùgbọ́n aya Pọ́tífẹ́rì fẹ́ mú ìsọdi ńlá yẹn kúrò lọ́dọ̀ rẹ̀.
Let me pray for you tonight.
Jẹ́ kí n gbàdúrà fún ọ ní àṣálẹ̀.
If as a result of sexual sin,
Nítorí ẹ̀ṣẹ̀ ìbálòpọ̀,
you have missed the set time of God for your life, receive divine favor now in the name of Jesus.
ó sì ti ṣi àkókò Ọlọ́run fún ayé rẹ̀, Gba ojú rere àtòkè báyìí ní orúkọ Jésù.
One of the major things about our world is that our world is full of too many secrets.
Ọ̀kan nínú ìgbé ayé wa lónìí ni wípé ó kún fún ọ̀pọ̀lọpọ̀ àṣírí.
If you read any caption in the news or paper,
Tí a bá wo àwọn àkọlé nínú àwọn ìwé ìròyìn,
don't believe it, oh, there are so many secrets there they didn't write them.
ọ̀pọ̀lọpọ̀ ní àwọn àṣírí tí wọn ò kọ síbẹ̀.
And that's what is happening in our world today.
Òun náà sì ni ohun tí ń ṣẹlẹ̀ nínú ayé wa lónìí.
And the devil operates in secret.
Sátánì máa ń ṣiṣẹ́ nínú àṣírí.
And secretly he hides people's glory.
Ó sì máa ń fi ògo ènìyàn pamọ́ sínú àṣírí.
Anywhere the devil has hidden your glory, because your time has come, you will receive them in the name of Jesus.
Gbogbo ibi tí Sátánì ti fi ògo rẹ pamọ́, torí wípé àkókò rẹ ti dé, Ó gba ògo náà ní orúkọ Jésù.
Number three thing because of our time.
Ohun kẹta.
The third thing that you must note
Ohun kẹta tí o gbọ́dọ̀ mọ̀,
that is important for you so that the devil will not deny you of your blessings, is for you to be a giver.
tí ó ṣe pàtàkì fún ọ, kí Sátánì ó má bàa ṣẹ́ ire rẹ, Òun náà ni pé o gbọ́dọ̀ jẹ́ ẹni tó fi fúnni.
There is no secret to this thing again.
Kò sí àṣírí fún èyí mọ́.
For you to be a giver,
Fún ọ láti jẹ́ olùfífúnni,
for you to remove stinginess from you.
Fún ọ láti mú ìwà ahun kúrò lọ́dọ̀ ara ẹ.
When people say it,
Nígbà tí àwọn ènìyàn bá ń
don't you feel bad for yourself?
Ṣé nígbà tí àwọn èèyàn bá ń sọ, ṣé ìwọ gan ara kì í ṣe ọ́?
That How can I be a Christian
Báwo ni mo ṣe lè jẹ́ Kìrìsìtẹ́nì,
and I will be a child of God and I don't pay my tithe and I still want God to hear me?
màá sì jẹ́ ọmọ Ọlọ́run, n kì í sì san ìdámẹ́wàá mi, A sì fẹ́ kí Ọlọ́run kí ó gbọ́ tiwa?
See, God is not a Father Christmas.
Ọlọ́run wa kì í ṣe baba Kérésì.
How can you be a child of God and your hands are so tight?
Báwo ló ṣe lè jẹ́ ọmọ Ọlọ́run, ọwọ́ rẹ dì?
Things about God don't move.
You.
Gbogbo nǹkan tí Ọlọ́run ni kì í mú ọ pátá.
It is the wise of the enemy.
Ète ọ̀tá ni.
It is the devil that is operating in that.
Èṣù ló ń ṣiṣẹ́ nínú rẹ̀.
And that is why it is important for you.
Ìdí nìyẹn tí ó ṣe pàtàkì fún ọ.
If you must meet your set time, you should remove all kind of stinginess.
Bí o bá máa bá àkókò rẹ mu, o gbọ́dọ̀ mú gbogbo ìwà ahun yẹn kúrò.
If you read the story of the widow of Zarephath
Tí o bá ka ìtàn opó Sáréfàtì àti obìnrin Súnẹ́mù, ohun kan péré ló yí ayé wọn padà.
and the Shunammite woman, only one thing changed their level. They have the spirit of giving.
Wọ́n ní ẹ̀mí ìfífúnni.
And so as you enter the new year,
Nítorí náà, bó ṣe ń wọ inú ọdún tuntun,
remove yourself from those who do calculation at every moment.
mú ọwọ́ rẹ kúrò lọ́wọ́ àwọn tó máa ń gbé ìṣirò lóhun gbogbo.
When you see somebody driving
Nígbà tí o bá rí ẹnìkan tí ó bá ń wa ọkọ̀
and is checking the fuel gauge at every minute,
tí ó sì ń wo ilé epo ní gbogbo ìgbà,
that person is suffering.
ẹni yẹn ìyà ń jẹ.
That person is suffering.
Ìyà ń jẹ.
When you see somebody that after every call
Tí o bá rí ènìyàn pé ní gbogbo ìgbà tí wọ́n bá pè é ló máa ń wo iye tó kù nínú àsùnwọ̀n rẹ̀,
is checking his account balance, as if he didn't know the amount of card he loaded,
tí ó sì mọ bíi pé kò mọ iye káàdì tó ti Ìyà ń jẹ olúwa rẹ̀.
that person is suffering. And some of us, we have brought that into the church.
Àwọn ènìyàn a sì ti mú ọ̀pọ̀lọpọ̀ irú ìwà yìí wọnú ṣọ́ọ̀ṣì.
Before you receive your salary,
Kó tó di wípé o gba owó oṣù,
you have listed so many things.
o ti kọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Let me tell you, if you will begin to list again in 2021,
Jẹ́ kí n sọ fún ọ, bó bá tún jẹ́ wípé àkọọ́lẹ̀ ló fẹ́ mọ̀ ṣe ní ọdún twenty twenty one,
the list will increase on daily basis.
àkọọ́lẹ̀ yẹn yóò máa pọ̀ sí lójoojúmọ́.
But be among those who will take that which belongs to God first.
Ṣùgbọ́n wà láàrin àwọn àwọn tí yóò kọ́kọ́ máa yọ ti Ọlọ́run.
Ẹni tó jẹ́ wípé tọlọ́run ni ó kọ́kọ́ ṣe.
Those who will first do that of God.
Ẹni tó jẹ́ wípé tọlọ́run ni ó kọ́kọ́ rò.
Those that will first attend to God's thing.
It is important for you to change your attitude.
Yóò dára fún ọ kí o yí ìwà rẹ padà.
Number four thing.
Ohun kẹrin.
The fourth thing you must know.
Ohun kẹrin tí o gbọ́dọ̀ mọ̀.
In Second Kings chapter 5,
Nínú iṣẹ́ àwọn Ọba Kejì orí 5.
Bible tells us the story of Naaman,
Bíbélì sọ fún wa nípa ìtàn Námánì.
a warrior, a very powerful man,
Ológun. Ọkùnrin alágbára.
but a leper.
Ṣùgbọ́n adẹ́tẹ̀ ni.
Do you know one thing?
Ṣùgbọ́n a mọ̀ nǹkan.
When the Bible was describing Naaman,
Nígbà tí Bíbélì ń sọ nípa ti Námánì,
the Bible didn't say he was a very proud man.
Bíbélì ò sọ wípé ó jẹ́ agbéraga.
But when you read the story of Naaman, pride has taken over his life.
Ṣùgbọ́n tí a bá ka ìtàn Námánì, Ìgbéraga ti gbé ayé rẹ̀ wọ̀.
The man of God told him,
Ènìyàn Ọlọ́run sọ fún un,
"Go and dip yourself in the river Jordan seven times."
Lọ rí ara rẹ sínú odò Jọ́dánì lẹ́ẹ̀méje.
Ó wò báyìí, ó wò báyìí, inú dẹ̀ bí.
He look at him.
Ní à Jordan báwo?
Say, Jordan,
Odò Para wà ń bẹ̀.
Para River is there.
Àwọn odò ńláńlá wà ní Damascus.
There are big and great river there.
Kí wọ́n lọ sí odò Jordan tí ò dá yẹn.
For me to go to Jordan, that stinking river.
Pride.
Ìgbéraga.
Pride.
Ìgbéraga.
Òun ni ò jẹ́ kí àkókò ẹlòmíì dé bá.
That was what is devouring some people's time.
Ẹlòmíì ti tóbi ju ara ẹ̀ lọ sà.
Some people are so pompous than they what they are.
Yorùbá sọ wípé alára ń gbéraga.
The Bible, Yoruba people say the person pride in himself.
Adìyẹ ń bẹ̀rẹ̀ torí pé ó fẹ́ wọ pálọ̀.
The fowl even go down because when the fowl.
Tó bá dìde tó bá dìde lórí ìdúró gan sórí àkọ́kẹ́.
When it rise up and his head touch the lintel.
Some of us, we are full of pride.
Ọ̀pọ̀lọpọ̀ wa kún fún ìgbéraga.
Ẹni tí ò ní nǹkan á dẹ̀ dúró síwájú ẹni tó fẹ́ ṣoore fún. Á dẹ̀ máa sọ pé òun ní.
Those who don't have anything, they will stand before the